The dream was to become one of the best engineers in West Africa. Ojú wà ní arọ mi sà, àìlẹ́sẹ̀ ló fà á. Fara Yọ́lá wa kò dín fọlá pìtàn báyìí.
Ẹ̀yin náà mọ̀ dídà ló dà tọmọdé gbé ẹgbẹ́ ìṣẹ̀lẹ̀ ọmọ owó tó jù bá yẹn lọ, mò ń gbé káàkiri, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, I will be fine.
Mo rántí ṣe rí security yín, ó jẹ́ mi lógún jù láyé yìí.
Tábà torí ajá àpò ìkòkò tán fi sè, Ọlọ́run ò lè gbọ́dọ̀ gbèrú yín kalẹ̀ sí ẹbí wa ká má jàǹfààní.
Ìwọ ti gbàgbé wípé ìgbà tí ojú ń pọ́n eégún ẹ̀, àwòdì ẹ̀gbọ́n ẹ̀ bẹ́ẹ̀ rà ń bẹ̀.
Èmi mọ̀ wípé tó bá dójú ṣùṣù, fùrọ̀ máa là.
Àwọn tó rí níwájú mi tí mò ń ṣe yìí torí Túbọ̀sún ni.
Ẹ ṣe ẹ̀gbọ́n mi.
Ó wá kó kinní kan ní ń dá wa lọ́wọ́ kọ́, ẹ jẹ́ kìnìún bá rẹ jẹ́ kìnìún, iṣẹ́ yìí ò pé.
Lọ́ba lẹ́sibẹ̀ lọ́yà lójú ẹ̀ bọ́lẹ̀.
1, 2, 3,